Níṣẹ́ ni wọ́n mà ní ìjà tó wà láàrin gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, àti gómìnà ìpínlẹ̀ Ògùn lásìkò yìí, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ń ló wà lára nǹkan tí kò jẹ́ kí gómìnà Dàpọ̀ Abíọ́dún kó gbé ilé tí wọ́n yà sọ́tọ̀ fún gómìnà ìpínlẹ̀ Ògùn, èyí tí wọ́n ń pè ní Governor's Lodge, ìyẹn Government House tó wà ní agbègbè Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tó sì ní ibi tí àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn ti máa ń gbàlejò, pàápàá àlejò ààrẹ tó ń pè ní Presidential Lodge tó wà lágbègbè Government Reserve Area, ìyẹn GRA ní ìlú Abẹ́òkúta. Ìní Dàpọ̀ Abíọ́dún sùn láti bí ọdún 5 àti oṣù bíi 4 tó ti ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àwọn tó mọ̀ sí ọ̀rọ̀ yìí bá ṣe fàṣírí náà tó ṣe fi pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, a gbọ́ wípé látìgbà tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó ti gba ìjọba lọ́wọ́ Amósùn láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2020, 2019, ìní Dàpọ̀ Abíọ́dún kò ti gbé ilé tí àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn máa ń gbé ní Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, tó sì jẹ́ pé ibi tó ti ń gbàlejò àwọn ààrẹ, Presidential Lodge ní agbègbè GRA ní ìlú Abẹ́òkúta ni wọ́n ní gómìnà sùn. Ǹjẹ́ kí ni ìdí tí wọ́n fi wá ní gómìnà ṣe báyìí? Wọ́n ní níṣe ni wọ́n máa ta gómìnà lólobó nítorí pé àárín òun àti ẹni tó gbàjọba lọ́wọ́ ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, àárín wọn ò gúnrégé. Wọ́n ní eléyìí ó wà lára ìdí tí gómìnà Abíọ́dún tí kò fi gbé inú ilé tí Amósùn náà gbé. Wọ́n ní ọ̀rọ̀ náà ní tí gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ fáwọn tó súnmọ́ ni pé kì í ṣọ̀rọ̀ ojú lásán, ó ní nǹkan kan tí òun rí, ó sì ní àwọn nǹkan kan tó ń gbọ́, àti pé ọ̀rọ̀ ẹ̀mí ni tí wọ́n ń pè ní spiritual ìní ó jẹ́ kóun gbórí ara òun sápamọ́ tí òun kò lè gbé ilé tí àwọn gómìnà ń gbé, tó sì jẹ́ pé ibi tí wọ́n ti ń gbàlejò, ìyẹn Presidential Lodge lágbègbè GRA ní ìlú Abẹ́òkúta ìní òun gbé. Sọ dàsìkò tá a ṣàkójọpọ̀ rìn lẹ́yìn ọdún 5 àti oṣù bíi 4 tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn tó ti fi ń darí ìpínlẹ̀ Ògùn kò gbé ilé táwọn gómìnà ń gbé o, tó sì jẹ́ pé ilé àlejò ìní bàbá náà ló ń gbé.